Ta ni Stella Ọbásanjọ́? Ọ̀pọ̀lọpọ̀ tó bá gbórúkọ yìí, nǹkan tó máa rántí ni ìṣẹ̀lẹ̀ tó gbomijé lójú ẹni. Nígbà tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tán ló kú lọ́dún 2005. Nígbà tó lọ ṣiṣẹ́ abẹ nílùú ọba, iṣẹ́ abẹ tó máa mú un dára sí i bí egbin. Obìnrin yìí lọ́pọ̀lọpọ̀ ń wò ó pé kí ló wá lọ Spain, kí ló ń wá káàkiri, ṣé kíkùn bá lọlẹ̀ yìí náà, ṣé kó bá sọ pé Stella fẹ́ dánkù ni, kó bá sọ pé Stella ìyá Ọbásanjọ́ àwọ̀ ẹ̀ máa dán títí ọjọ́ alẹ́ ni. Ṣé nǹkan tó mú un nìyẹn tó fi lọ́ọ́ ṣe tummy tuck ní Spain? Ọjọ́ ìbí 60 ọdún tí Stella torí ẹ̀ fẹ́ẹ́ lọ́ọ́ ṣe tummy tuck, ó lọ ní o, kò bọ́ o, ó lọ láyọ̀, kò bọ̀ láyọ̀. Stella dẹni àkọlẹ̀bọ̀. Àmọ́ o, ìgbésí ayé Stella Ọbásanjọ́ ó kọjá kèrémí. Tó bá béèrè lọ́wọ́ yín pé ta ni Stella Ọbásanjọ́, kì í ṣe obìnrin yẹpẹrẹ tẹ́nìkan tiẹ̀ máa sọ pé ṣèbẹ́ni tó tiẹ̀ lọ ṣe bíkùn ẹ̀ ṣe fẹ́ wálẹ̀ ni tó fi jọ́ lọ́hùn nípè. Stella kọjá headline newspaper o. Stella Ọbásanjọ́ kì í ṣẹni tó jẹ́ pé ìbànújẹ́ nìkan ni wọ́n á fi máa rántí ẹ̀. Ìyá dáadáa ni. Stella tún jẹ́ obìnrin tó lawọ́ sọ́pọ̀lọpọ̀. Obìnrin tó máa ń gbéra ẹ̀ sípò tó yẹ ní gbogbo ìgbà ni, kì í kọjá àyè ẹ̀. Ó mọ ohun tó yẹ kó ṣe lásìkò. Ó jẹ́ ẹnìkan lágbo òṣèlú tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kẹ̀dẹ̀ rèé, òun gan nígi lẹ́yìn ọgbà ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Lónìí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, a máa mọ kúlẹ̀kúlẹ̀ ìtàn ìgbésí ayé Stella Ọbásanjọ́, àwọn nǹkan tó ṣóòkùn sọ́mọ aráyé, àwọn tó nífẹ̀ẹ́, àwọn tí ò nífẹ̀ẹ́, àwọn tó fẹ́ ṣùgbọ́n tí wọn ò fẹ́ ẹ dénú, àti gbogbo bó ṣe ṣe jọ̀ǹjọ̀ǹ kòókòó nítorí ọkọ. Béèyàn bá kú ṣiṣẹ́ ọkọ, á jẹun ọkọ. Béèyàn tọ́jú ọmọ, á jọrọ̀ ọmọ pẹ́pẹ́pẹ́. Ṣé ẹ ti mú kàlẹ̀ owó, ìkàlẹ̀ ọmọ, ìkàlẹ̀ àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀? Stella Abebe Ọbásanjọ́ ni wọ́n bí ní ọdún 1945. Bí mo ṣe sọ ṣáájú, Stella kì í kàn ṣe obìnrin kan ṣáá. Ṣebí ìyàwó ààrẹ orílẹ̀-èdè ni? Ẹ ó ti tán síbẹ̀ nìyẹn. Rárá o, Stella jẹ́ obìnrin tó ní ọpọlọ, ó mọ̀wé, ó mọ̀wáwù, ó tún ní àròjinlẹ̀ tó péye léyìí tó máa ń ràn lọ́wọ́ ní gbogbo ìgbà tó bá ti fẹ́ gbé ọ̀rọ̀ kalẹ̀. Kì í dẹ̀ múra họ́wùhọ́wù o, a máa gbéra ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ni. Ó tún wáá jóníwà ìrẹ̀lẹ̀ tó mọ̀wá wù. Stella wá láti ìdílé Abebe ní ìpínlẹ̀ Edo. Ìdílé yìí àtàwọn mọ̀lẹ́bí yìí ni wọ́n jẹ́ mọ̀lẹ́bí kan tó ṣe pàtàkì tí wọ́n ń bu ọlá fún, tí wọ́n ń ṣe sàdánkátà dàńṣákì fún nípínlẹ̀ Edo. Stella kàwé gidi gan-an ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, gbogbo àwọn tá à ń wò lókè lókè, gbogbo wọn ló jẹ́ ọ̀rẹ́ Stella o. Ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí nílùú ọba, gbogbo wọn ló jẹ́ ẹni tí Stella lè bá sọ̀rọ̀ ní kíákíá tí wọ́n á sì jẹ́ níhò. Àwọn tó mọ̀ ọ́n dáadáa, wọ́n ní bó ṣe wà yẹn kì í ṣe ẹnìkan tí kò fojú balẹ̀ fún yàn. Bẹ́ẹ̀ bá súnmọ́ ẹ̀ rí i pé tẹ̀ríntọ̀yàyà òun ló fi máa kó yín mọ́ra. Bẹ́ẹ̀ bó ti ń kó gbogbo èèyàn mọ́ra yìí, kì í fẹ́ bí ṣeré o, kì í fi mọ̀lẹ́bí ṣeré. Kò sí nǹkan kan ṣoṣo tí kò lè ṣe fún mọ̀lẹ́bí ẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tí ò lè ṣe láti fi dáàbò bo àwọn tó jẹ́ mọ̀lẹ́bí àtolólùfẹ́ ẹ̀. Ká wá fọba lé e. Stella kì í ṣẹran ìlú kan, kì í ṣẹni tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Iṣu Stella ta ó pọ̀ débi pé kò lè fọwọ́ bò ó jẹ. Béèyàn bá mọ̀ ọ́ láwùjọ ńgbà náà, wọ́n mọ̀ póbìnrin kan tí kì í pariwo ni, kì í ṣẹnìkan tá kọ̀ máa lọgun káàkiri. Bẹ́ẹ̀ bá sì rí ẹ mọ̀ pé léyìí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Agbára kì í ṣe téèyàn ń ṣe wàdùwàdù pẹ̀lú ẹ̀. Stella mọ̀ pé bóun ṣe wà yẹn, béèyàn bá tóra ẹ̀ sípò tó yẹ, wọn á máa bá níbi tó ga ni. Ibi gẹrẹjẹ báyìí là ń bá gbà. Bẹ́ẹ̀ ni Stella ṣe lùgbà. Lọ́dún 1999 Nígbà tí Olúṣẹ́gun Ọbásanjọ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Stella ní First Lady. Àmọ́ ìtàn Stella ó ti bẹ̀rẹ̀ ṣáájú pẹ̀lú Ọbásanjọ́ kó tiẹ̀ tó wá dẹni tí wọ́n búra fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀fẹ́ tó wà láàrin olóògbé Stella Ọbásanjọ́ àti Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́pọ̀lọpọ̀ ti máa ń sọ bó ṣe yé wọn sí ní kéékèèké, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbà míì wọ́n á máa ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ ọ́ pé ńgbà tí Stella di ẹni tó ń ran Ọbásanjọ́ lọ́wọ́ nípa gbogbo wàhálà tó ń yanjú lẹ́ka òṣèlú ni wọ́n fi mọ̀ ọ́. Ní àwọn parí nǹkan bíi ọdún 90s, nígbà tí Ọbásanjọ́ wà lẹ́wọ̀n lábẹ́ ìṣèjọba ológun Sani Abacha nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ bí ojúlùmọ̀ ni wọ́n sá fún un nítorí pé ẹ̀sùn ńlá, ẹ̀sùn gidi ní ìjọba Abacha fi kan Ọbásanjọ́. Wọ́n ló fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba, wọ́n ló wà lára àwọn tó ń lẹ̀dí àpò pọ̀ mọ́ bí wọ́n ṣe fẹ́ẹ́ yọ Sani Abacha nípò. Wọ́n jù ú sẹ́wọ̀n, wọn ò tiẹ̀ mọ̀ bóyá máa yọ jáde, bóyá tiẹ̀ fẹ́ lọ pa ni. Ìgbà tó yá, wọ́n ní kó lọ pa. Ìgbà tẹ́nu pọ̀ jù, wọ́n ní kó fi sẹ́wọ̀n ńbẹ̀. Ìgbà tí ò bá ríbi jáde, kò sí nǹkan tó lè ṣe. Ẹ mọ̀ pọ́wọ́ epo láyé ń báni lá, kẹ́nikẹ́ni kì í báni láwọ̀ ẹ̀jẹ̀. Àmọ́ o, Stella Ọbásanjọ́ ń tiẹ̀, ó dúró, ó dúró digbí ti ọkọ ẹ̀. Ẹyẹlé ẹ̀ bónílé jẹ, ó bónílé mu. Ó dọjọ́ ọkú ẹyẹlé Stella ò yẹrí o, ó dúró gbọ̀ngbọ̀n ni. Báwọn èèyàn ṣe ń sọ tó ń gbà náà pé ah, ṣé kò ní í filẹ̀ báyìí? Ah, ṣé wọn wá ní sọ pé ah, arábìnrin tó dàbí egbin tó báyìí, ẹni tó fẹ́ fẹ́ máa wà lẹ́wọ̀n, ẹni tó ń fẹ́ wà lẹ́wọ̀n, ṣé wọ̀n yẹn ló fẹ́ wà ní? Ṣé kinní kan ni? Ṣé kinní kan ni? Ah, ẹni tó tiẹ̀ ń dúró dè, Abacha máa pa, Abacha máa ṣe gbá, Abacha máa ṣàwò. Ẹ̀yin olólùfẹ́ wa, Stella Omikan ó dúró tọ Ọbásanjọ́, kò wá dúró kó káwọ́ bọ̀tán pé ah, ká fi gbogbo ẹ̀ lẹ̀, bó ṣe ń ṣe yá aláò ló ń ṣe yá àyàsẹ̀. Àwọn kan ní Mọ́remí ẹ̀, ó fi ẹwà ṣẹ̀tẹ̀, ó mọ bó ṣe rin gbogbo orin ẹ̀ táwọn èèyàn gbọ́ tiẹ̀. Wọ́n ń ṣílẹ̀kùn àwọn ọ́fíìsì fún wọ́n ń sọ pé kí ló fẹ́ Stella, a máa ṣe fún ẹ. Ọkọ òun mà lòun bá wà. Ẹ ṣáà ṣàánú wa, ẹ jẹ́ ká fi í lẹ̀, tó bá bọ́ta lẹ́wọ̀n, à kúrò nílùú yín fún yín, Abacha máa ṣèjọba ẹ̀ lọ. Àwọn kan nítorí pé ó jẹ́ inú mọ̀lẹ́bí Àbẹ́bẹ̀ ló ti wá. Àwọn tó mọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà sí nílùú ọba, gbogbo wọn lọ ṣáà mọ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ kí wọ́n bá lè yọ Ọbásanjọ́ lẹ́wọ̀n. Àwọn kan tiẹ̀ tún sọ pé ìgbà tó tásìkò kan àwọn ẹbí ẹ̀ tiẹ̀ ní tí ẹ fẹ́ ń tò ń torí ẹ̀jà yìí lẹ̀, kí ló ṣẹlẹ̀, ṣóun nìkan lọkùnrin tó wà lórílẹ̀ ayé ni? Gbogbo bó ti ń rẹ Stella tó jẹ́ wípé gbogbo owó ló ti lò, ó ti náwó, ó ti nára, gbogbo ẹ̀ náà pàbó ló ń já sí. Kò mà torí ẹ̀ wò ó pé kóun má sí mẹ́dọ̀, kò sí mí o, torí pé ó mọ̀ pé bálágbẹ̀dẹ bá ń lorin ní ojú kan, àmì tó rí yẹn á padà fi jó nǹkan ni. Gbogbo àwọn alágbára nígbà náà tó ń nípò, tó ń nífọ̀n, tó lè kánná, òun ni Stella ń bá sọ̀rọ̀ dáadáa kí wọ́n bá ṣáà mọ bí wọ́n ṣe fẹ́ yọ Ọbásanjọ́ nínú wàhálà. Gbogbo èyí tí mo kà ṣáájú yìí, àwọn kan ní òótọ́ ni, àwọn kan ní irọ́ ni, àmọ́ nǹkan kan ṣoṣo wà o. Stella bónílé jẹ, ó bónílé mu. Ó dọjú ẹkú pẹ̀lú Ọbásanjọ́. Stella Ọbásanjọ́ ò yẹrí o, ó dúró tì í ni. Ní ìgbà tí Ọbásanjọ́ wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1999, tí Stella bọ́ sáyé, tó bọ́ sójú gbangba, tó di First Lady orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn wò ó pé ah, obìnrin yìí ló dé yìí, eléyìí ṣé kò ní jẹ́ kí múramúra ló máa máa ṣe ṣá. Stella ò máa ṣe ìyàwó tó máa káwọ́ bọ̀tán. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlera pípé fáwọn obìnrin, ètò ẹ̀kọ́ àti ìmójútó àwọn ọmọdé, gbogbo ẹ̀ pátápátá ni Stella rí i pé òun ṣe ìfilọ́lẹ̀ àti ìdásílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé lára àwọn ìlànà táwọn èèyàn ṣì ń lòdì sí i tí Stella rí i pé ó di nǹkan tí a gbọ́dọ̀ má ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni ìtàpá sí ìdábẹ́ fóbìnrin, female genital mutilation. Wọ́n ní pé nígbà náà ó jẹ́ nǹkan tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe, ṣùgbọ́n Stella wò ó pé àà, láì ṣọkùnrin, ọkùnrin ló máa lọ ń ṣe circumcision fún un. Bí èèyàn bá ṣe fóbìnrin, ó máa ń kó bá wọn lọ́jọ́ ọ̀la ni. Gbogbo nǹkan tó gbà báyìí òun ló fi fún un. Kò sí nǹkan tí ò ṣe. Bó ṣe ń bá àwọn obìnrin sọ̀rọ̀ lókè ló ń bá àwọn tó wà láàrin sọ̀rọ̀, ló tún ń bá àwọn tó wà ní gbèríko sọ̀rọ̀ pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó ba ọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́ o.
Bó ti ń ṣe léyìí náà ló ń sọ fún gbogbo àwọn obìnrin pé kí wọ́n gbájú mọ́ ara wọn, káwọn náà jàǹfààní ètò ẹ̀kọ́ àti ètò ìlera tíjọba àpapọ̀ tó ń ṣèfilọ́lẹ̀ káàkiri agbègbè tó súnmọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn First Lady tó jẹ́ ìyàwó ààrẹ àbí ìyàwó gómìnà, òun ni wọ́n máa ń fẹ́ jẹ́ pé bọ́ bá ti rí wọn báyìí, múramúra ni kó jẹ́. Àní kẹ́nikẹ́ni rìnrìn ìdọ̀tí o, àdẹ̀ ní kẹ́nikẹ́ni má múra. Ṣùgbọ́n Stella Ọbásanjọ́ wò ó pé bá lọ bá lọ, àbọ̀ àbọ̀, ọkọ òun ò ṣáà lè já ààrẹ títí láéláé. Ipa wo ló máa lóun kó nípa tòun tọkọ òun ò bá já ààrẹ mọ́? Nǹkan tó fà á rèé o tó fi fi ọ̀pọ̀lọpọ̀ ìlànà lélẹ̀, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jáwé olúborí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ṣàṣeyọrí nídìí ẹ̀. Àmọ́ ṣá, gbogbo ohun tí mo kà ṣáájú yìí bó ṣe dáa tó, ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ pé àwọn kan ń wo Stella láwòkọ́ṣe débi pé kò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan báyìí kó yingin lára ẹ̀? Nǹkan ń pè ní pressure. Ó wà under pressure gidi gan láti jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Fourth Republic tí nǹkan kan ò gbọ́dọ̀ yingin lára ẹ̀. Ó gbọ́dọ̀ máa gbéra ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ ní gbogbo ìgbà nítorí pé gbogbo ojú ló wà lára orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ wá mọ̀ pé gbogbo wàhálà yìí ó máa padà já síkú fún Stella? Lóṣù kẹwàá ọdún 2005, gbogbo àgbáyé ló jí síròyìn ìbànújẹ́ pé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Stella Ọbásanjọ́ ó mà ti kú sí Spain. Àwọn èèyàn ní ó rọra lọ ní bòńkẹ́lẹ́ ni o, kó fẹ́ lọ ṣiṣẹ́ abẹ tọ́pọ̀lọpọ̀ ń pè ní tummy tuck ní ìsìn, abdominoplasty ọ̀hún ló ń pè é. Iṣẹ́ abẹ yìí tó bá ti ṣe é, á jẹ́ kí ikùn wálẹ̀, kò ní dàbí pé bí èèyàn bá ṣe abẹ àmọ́ tán, ikùn á máa ṣe jọ̀bọ̀jọ̀bọ̀. Gbogbo eléyìí ló sì ń ṣe ní ìgbáradì fún ọjọ́ ìbí ẹ̀ tó fi máa sàmì ayẹyẹ 60 ọdún tó dókè eèpẹ̀. Lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ abẹ yìí, dókítà tó ń ṣiṣẹ́ abẹ ó ṣèèṣì gún un níkùn níbi tí kò yẹ kó ti gún. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Wọn ò tètè rí nǹkan ṣe sí i, ẹlẹ́ran tú Stella odòlóògbé. Ikú Stella mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tìtì. Àwọn èèyàn ṣèbéèrè pé áá, kí gan-an ni Stella ń wá káàkiri? Ṣé kò fáìn tó ni? Àwọn kan ní bẹ́ẹ̀ mà kọ́ lórí, èèyàn lòun náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò ó láwòkọ́ṣe pé ẹni tó fẹ́ẹ́ di 60 ọdún yìí, ẹ wò bó sì ṣe ṣe ṣámúṣámú. Àwọn kan ní àwọn ìyàwó ààrẹ orílẹ̀-èdè míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, òun ló kó papá mọ́ra fún Tẹ́tù. Àwọn ló kó Stella ní papá mọ́ra tó sọ ọ́ dẹni tó sọ pé òun fẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ abẹ tó sì gbàbẹ̀ tó gbọ̀run alákejì lọ. Lọ́pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn tí Stella kú, ọkọ Stella Ọbásanjọ́, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí gan-an lòun ò mọ̀. Òun ò tiẹ̀ mọ̀ pé ìyàwó òun lọ ṣiṣẹ́ abẹ kan. Ó ní pé tóun bá mọ̀ ni òun máa ní kò gbọdọ̀ ṣe é. Àmọ́ ó ti wá kú o. Ìyẹn ò túmọ̀ sí pé gbogbo ohun tó yẹ kóun ṣe láti rí i pé ìyàwó òun gba ìdájọ́ kọ́ lòun ṣe. Iṣẹ́ abẹ tó lọ ṣe yẹn, dókítà tó ṣe ní tí kò yẹ kó ṣe, gbogbo ẹ̀ lòun máa rí i pé wọ́n rán lọ sẹ́wọ̀n. Wọ́n sì ti rán dókítà yìí lọ sẹ́wọ̀n fún wà burúkú tó wù. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìdájọ́ tí ilé-ẹjọ́ ṣe, ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé ǹjẹ́ àwọn èèyàn ń rí Stella Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tóun náà jẹ́ èèyàn tó ní nǹkan tó ń wòye lókèlókè fún látọ̀dọ̀ Elédùà? Ǹjẹ́ wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí òun náà lè ṣàṣìṣe? Ṣe bí èèyàn ni? Ṣé àwọn èèyàn tiẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ wípé toró jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lè wà lára nǹkan tó tì í kó lóun fẹ́ lọ ṣiṣẹ́ abẹ kó bá máa rí òun gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tí nǹkan kò yingin lára ẹ̀? Àbó tiẹ̀ jẹ́ pé nǹkan tó wù ú ló ṣe o, ohun tó ń ọmọ jẹ ò ṣáà lè pa ọmọ. Àmọ́ ohun tó wù Stella jẹ, ó pa Stella o. Lónìí báyìí, ọ̀nà méjì làwọn èèyàn fi ń rántí Stella Ọbásanjọ́ o. Àwọn èèyàn rántí ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin táwọ̀ ẹ̀ ń jọ̀lọ̀ ń gbogbo ìgbà, tó lẹ́wà lọ́pọ̀lọpọ̀, Tó jẹ́ nìkan tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn lẹ́ka gbogbo. Wọ́n tún rántí ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó tó ń dúró tini lọ́jọ́ ìṣòro. Wọ́n rí gẹ́gẹ́ bí obìnrin rere tó ń mú kí ìlọsíwájú tó pọ̀ wà ní orílẹ̀-èdè. Àwọn kan dẹ̀ rí gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ pé ó yó tán, ó ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri, kò sí ohun tó ń wá kiri láti lọ ṣiṣẹ́ abẹ. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, àwa lè sọ pé ìgbésí ayé Stella Ọbásanjọ́ la máa wá kà gẹ́gẹ́ bí obìnrin tó kú látàrí pé ó fẹ́ kíkùn òun wálẹ̀. Rárá o, ìyá ni Stella, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, ó sì jẹ́ obìnrin tí ọ̀pọ̀lọpọ̀ ń wárí fún. Òun lobìnrin tó dúró digbí lẹ́yìn Ọbásanjọ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kẹ̀yìn sí nígbà náà. Bẹ́ẹ̀ bàbá tún fapá ibòmíì wò ó, òun náà lobìnrin tó kú látàrí àwọn nǹkan kan tó fẹ́ ṣe fúnra ẹ̀. Eléyìí tó ń jẹ́ ìrántí fún gbogbo wa pé oníkálukú gan-an ló mọ ohun tó ń lé òun, yálà olówó, à ń bẹ lọ́hùn àbí tálákà. Ìtàn Stella Ọbásanjọ́ rèé o, ẹ̀yin olólùfẹ́ wa. Ohun tó ṣẹlẹ̀ gan-an rèé. Ẹ ṣeun fúnfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe. Gbogbo ẹ̀ là ń rí o lórí àwọn fídíò wa tó ti lọ tẹ́lẹ̀. Fídíò eléyìí náà, ẹ bá wa like, ẹ comment, ẹ share, kẹ́ ẹ dẹ̀ view ẹ dáadáa. Ẹ tún subscribe sí channel wa o. Àwa la máa wọ̀, ẹ̀yin la ó máa bá o. Àmọ́ ẹ̀yin olólùfẹ́ wa, níbo lẹ wà ní oṣù kẹwàá ọdún 2005 nígbà tó ní Stella Ọbásanjọ́ ó kú? Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo?
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
Thousand subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.